Mo kí gbogbo wa wípé a kú dédé wòyí, ẹ sì kú àfojúbà mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún lè máa gbọ́ ìró ara wa báyìí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Èèyàn bá máa yin Olúwa torí tí ó ṣe, torí tí àánú rẹ̀ dúró láéláé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún pé a tún gbúròó ara wa. Ògo ni fún Ọlọ́run. Àkòrí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a máa kọ́ lónìí ni gbígbé pẹ̀lú Kristi. Gbígbé pẹ̀lú Kristi. A ó rí i pé ní ọ̀sẹ̀ tó kọjá là ń kọ́ nípa àwọn pípé nínú Kristi la kọ́ lọ́sẹ̀, ṣùgbọ́n gbígbé pẹ̀lú Kristi. Nígbà tá a bá ti ń pé nínú Kristi báyìí, a ti sọ àwọn ẹ̀kọ́ ti ayé, àwọn ẹ̀kọ́ ayédèrú tí wọ́n ń kọ́ ènìyàn. Irú ìgbésẹ̀ wo, irú ìwà wo, irú èrò wo ló yẹ kó máa wà nínú onígbàgbọ́ tí a fi wá máa gbé pẹ̀lú Kristi? Níbẹ̀ ni ìwé Kólósè orí kẹta la wà báyìí. Ìwé Kólósè orí kẹta la wà. Àwọn ẹsẹ̀ Bíbélì tí ó máa ṣe atọ́kùn wa ní ìwé Kólósè orí kẹta ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ kẹtàdínníogún. Ìwé Róòmù orí ìkíní ẹsẹ̀ ìkejìdínlógún. Ìwé Róòmù orí ìkẹfà láti ẹsẹ̀ ìkíní dé ìkeje. Ìwé Éfésù orí ìkẹrin láti ẹsẹ̀ ìkejìléníogún títí dé ẹsẹ̀ kẹrìndínlógún. Àwọn ẹsẹ̀ Bíbélì tí a ó lò ní àti àwọn mìíràn tí a ó tún dárúkọ rẹ̀ bí a ṣe ń tẹ̀síwájú. Ọláolú Ṣọlá ni orúkọ mi, amójú ẹ̀rọ mi ni Akin Ọláolú. Ẹ jẹ́ ká wá Olúwa nínú àdúrà ká tó máa tẹ̀síwájú. Olúwa Ọlọ́run ọba tí ó pé tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́, a dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ tún fún wa ní àǹfààní láti lè máa kọ́ ọ̀rọ̀ yín báyìí. A bẹ̀ fún agbára yín mọ́ láti lè kọ́ wa láti ọ̀run wá. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹsẹ̀ Bíbélì tí màá kọ́kọ́ kà, èyí tí ṣe ẹsẹ̀ ìrántí, òun ló wà nínú ìwé Kólósè orí ìkejì ẹsẹ̀ ìkẹrìnlá. Àti borí gbogbo nǹkan wọ̀nyí, ẹ gbé ìfẹ́ wọ̀ tí í ṣe àmùrè ìwà pípé. Pọ́ọ̀lù ló ń bá àwọn ará Kólósè sọ̀rọ̀ níbí báyìí pé ìfẹ́ ó ní ó borí, ó ní ó sì ní í ṣe àmùrè ìwà pípé. Ta ni ìfẹ́? Ẹ rí i pé Ọlọ́run ni ìfẹ́. Kristi, tá bá wò ìwé Kọ́ríńtì, ibẹ̀ ló ti ń sọ ìfẹ́ a máa ní sùúrù, ìfẹ́ kì í ṣe ìgbéraga, ìfẹ́ kì í ṣe ìlara. Ó sọ̀rọ̀ púpọ̀ nípa ìfẹ́. Ìwé Kólósè tá bá kà láti ẹsẹ̀ ìkíní, ìwé Kólósè orí kẹta yìí, ibẹ̀ ló ti ń sọ kíní tí a ó kọ́ lónìí. Ẹ jẹ́ kí n sọ fún wa ní ṣókí. Ó ní pé ká fi ọkàn wa sí ọ̀run, ká má fi sí ayé. Àwọn ìwà kan wà tó wá fẹ́ jẹ́ ká fi sílẹ̀, ká jẹ́ kó kú, káwọn ìwà yìí kó kú. Nígbà tí wàá bá kú, ẹ mọ̀ pé kò ní jí mọ́. Àwọn ìwà wo wá ni yóò wá farahàn, ni yóò wá hù nínú ayé wa nígbà tí àwọn ìwà kan bá ti kú? Ó ní a ó máa kókó nǹkan tí a ó kọ́ lónìí gẹ́gẹ́ bí onígbàgbọ́. Báwo la ṣe lè gbé nínú Kristi tá a máa bá Kristi gbé? Ìwé Kólósè orí kẹta tí mo fẹ́ kà yẹn, ó ní ó ń sọ fún wa wípé ká máa gbé ọkàn wa sí ọ̀run, ká máa ro ohun tí ọ̀run, ká máa ro ohun tí ayé yìí rárá. Ǹjẹ́ ó ṣeé ṣe? Ó ṣeé ṣe nígbà tí ẹ rí i pé nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí, wọ́n jọ pé a ti bamtísì wa nígbà tí ẹ ti di onígbàgbọ́ báyìí, nígbà tí a ti gba Jésù báyìí, irú ìwà wo ló yẹ kí a máa hù? Irú ibo ló yẹ kí a máa fi ọkàn wa sí? Òun ni ó ń sọ. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tá a kọ́ lé ní mi ò gbúdọ̀ tàn yín. Mo lè pè ní àwọn àsámẹ́gun ìgbàgbọ́. Kì í ṣe ẹ̀dọ̀ o, kì í ṣe ẹ̀dọ̀ rárá rárá, kì í ṣe kèúkèú. Àwọn àsámẹ́gun ìgbàgbọ́ ni tó jẹ́ pé ẹran ara ò lè ṣe, àfi tó jẹ́ pé Kristi bá ń ṣe àwọn ìwà yìí nípasẹ̀ wa, nígbà tí nínú ìwà nípasẹ̀ mọ́, nígbà tí a bá jọ̀wọ́ ara wa fún Kristi, nígbà yẹn nìkan ṣoṣo, ará mi ní Olúwa, ni a tó lè ní àwọn èso wọ̀nyí, ní àwọn ìwà yìí tó lè máa fi ara hàn nínú ayé wa. Tá bá wo ọ̀rọ̀ Jésù nínú ìwé Mátíù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹrìndínlógójì títí dé ẹsẹ̀ ìkarùn-ún, ẹsẹ̀ ìkẹrìnléníogójì títí dé Ẹsẹ̀ 45, ó ní ká fẹ́ràn ọ̀tá wa. Ó ní ẹni tí ó ń fi wá ré, kí a súre fún un. Ó nígbà tá a bá ń ṣe eléyìí la ó dàbí ọmọ bàbá wa tí ń bẹ ní ọ̀run, tí ó rọ òjò rẹ̀ àti òòrùn rẹ̀ sí orí ènìyàn búburú àti ènìyàn rere. Ṣé rárá lè ṣe yìí? Jésù ó ní ó lè ràn wá lọ́wọ́ láti ṣe nígbà tí a bá fi ara wa jì fún un. Ó ń sọ nínú ìwé nígbà tó ń wàásù, ó ní èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ó ní a kò lè ṣe rere kankan bí kò ṣe nípasẹ̀ òun. Ẹ̀ka la jẹ́. Tí a bá ní ẹ̀ka, nígbà tí ẹ̀ka bá ti kúrò ní ara igi, yóò kú ni. Ìdí nìyí tí a gbúdọ̀ gbin ara wa sí inú Kristi. Tá a bá wá wo ìwé Kólósè orí 3 yẹn, ẹsẹ̀ 1, ẹ jẹ́ kí n kà á fún wa. Ǹjẹ́ bí a bá ti jí dìde nínú Kristi, ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lí òkè, níbi tí Kristi gbé wà, tí ó jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lí òkè, kì í ṣe àwọn nǹkan tí ń bẹ lí ayé. Àbẹ́ẹ̀rí. Ṣé ẹ rí wípé àwọn nǹkan tí mo fẹ́ sọ wípé ká ṣe yìí, tí Jésù sọ pé ká ṣe nípasẹ̀ Paul, àwọn tí ó ti jí, ó ní nígbà tí a ti jí wa pẹ̀lú Kristi, tí ẹ bá ṣe ìrìbọmi, ẹ rí i pé ó kú pẹ̀lú Jésù. Nígbà tí wọ́n bá gbé dìde, ó ti jí pẹ̀lú Kristi bí Kristi ṣe jí ní ọjọ́ kẹta tó ní ikú oró rẹ̀ dà, isà òkú agbára rẹ̀ gbà. Nígbà tí a ti jí nínú Kristi, àwọn nǹkan àmúyẹ tí mo fẹ́ sọ yìí, ẹni tó bá ti kú tó ti jí nínú Kristi ló lè ṣe. Ìwé Galatia orí 2 ẹsẹ̀ 20, ó ní a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi. Ó ní mo ti kú. Ó ní kì í ṣe èmi ni mò ń gbé o. Ó ní Kristi ló ń gbé inú mi. Ó ní ayé tí mò ń gbé báyìí, mò ń gbé fún Kristi. Ẹni tó bá ti ń gbé ayé ẹ̀ fún Kristi, nígbà náà la ó máa ronú nǹkan tí ọ̀run. Nígbà náà la gbogbo nǹkan tí a ó máa rò á jẹ́ ti òkè wá, kò ní jẹ́ ti ayé yìí. Gbogbo ẹ̀ yóò máa fi ara jọ nǹkan ti ọ̀run. Gẹ́gẹ́ bí ìwé Jòhánù tí mo sọ fún wa, orí 5 ẹsẹ̀ 15, àjàrà lásán ni a jẹ́, àìṣe àjàrà, ẹ̀ka àjàrà ni a jẹ́. A gbọ́dọ̀ máa ronú nǹkan ti ọ̀run, torí wípé nígbà tá a bá ti kú yìí, tá a bá ti wá jí, tá a bá ti jí dìde nínú Kristi, èrò wa yóò yàtọ̀. Ẹnìkan wà nígbà tó ṣe ìrìbọmi, nígbà tán ìrìbọmi, kíní àpò léwọ́ rẹ̀ tọkùnrin tó máa ń fi owó sínú ẹ̀, pọ́ọ̀sì, wọ́n ní kán bá mú dání, ó ní rárá o, ó ní òun ò lè fẹ́ ẹnìkankan pé òun ó mú àpò léwọ́ ń dání ni. Wọ́n ní pé jẹ́ kán bá mú dání. Ìgbà tí wọ́n wá ìrìbọmi, ó wá na ọwọ́ yìí sókè, kíní àpò léwọ́ yìí ó nà sókè, orí ọwọ́ ẹ̀ àti àpò léwọ́ yìí kò jẹ́ kó wọnú omi, gbogbo ara tó kù wọnú omi. Níbi tí ó ká lára sí, níbi tí nǹkan ayé tí ó gbilẹ̀ ní ọkàn rẹ̀ sí leléyìí, torí pé kò fi ọkàn tán ẹnìkankan láti lè gba eléyìí. A gbúdọ̀ fi ara wa jì fún Ọlọ́run, ká gbin ara wa sínú Kristi ní gbé tán, kí a máa wá ohun tí òkè, kì í ṣe ohun tí ayé yìí rárá o. Torí gbogbo nǹkan tí ayé yìí fúngbà díẹ̀ ni, fún ìgbà díẹ̀ ni. Gbogbo nǹkan tí à ń rí yìí fúngbà díẹ̀ ni. Ilé ni, ọkọ̀ ni, mọ́tò ni, gbogbo ẹ̀ pátá, aṣọ ni. Aṣọ tí wọ́n lò ní ọdún 10 sẹ́yìn, béèyàn bá wò ó ní ìsìn, wọ́n lò wọ aṣọ àtijọ́. Olúwa á ràn wá lọ́wọ́. Tí a bá wá wo ẹsẹ̀ 5 àti 6, ẹ jẹ́ kí n kà á fún wa. Nítorí náà, ẹ máa pa ẹ̀yà ara yín tí ń bẹ ní ayé run. Ó wá dárúkọ wọn, ó ní àgbèrè, ìwà èérí, ìfẹ́kúfẹ̀ẹ́, ìfẹ́ búburú àti ojúkòkòrò tí í ṣe ìbọ̀rìṣà. Nítorí ohun tí ìbínú Olúwa fi ń bọ̀ wá sí orí àwọn ọmọ aláìgbọràn. Ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 5 àti 6 ló sọ bẹ́ẹ̀ o. Ó ní kí a máa pa àwọn nǹkan wọ̀nyí. Gbogbo àwọn nǹkan tó dárúkọ ní àgbèrè, ìwà èérí, ìfẹ́kúfẹ̀ẹ́, ìwà búburú, ojúkòkòrò àti ìbọ̀rìṣà. Ó ní wípé ìbínú Ọlọ́run ń bọ̀ ní orí ọmọ aláìgbọràn. Ṣé ẹ rí wípé a gbúdọ̀ kíyèsára? Ìwà àgbèrè ó ti di gbajúgbajà.
Ó ti di gbajúgbajà lénìí débi pé kì í ṣe nǹkan ìtìjú mọ́ gan. Olùkù onírísí onírúurú èdè là ń lò fún láti lè jẹ́ kí ó dùn. Ó ní pé kí gbogbo àwọn ìwà yìí, ẹni tí ó bá ti jí, tó bá ti kú nínú Kristi, tí ó bá ti jí dìde, a kò gbúdọ̀ máa rí lọ́wọ́ wọn. Ìfẹ́kúfẹ̀ẹ́, ìwà búburú, ìfẹ́ búburú, ìfẹ́ búburú, gbogbo àwọn ìwà pálapàla báyìí a kò gbúdọ̀ máa rí ní ọwọ́ onígbàgbọ́. Sọ pé ìbínú Ọlọ́run ń bọ̀ ní orí wọn, àìṣòdodo, gbogbo àwọn ìwà báyìí, inú Ọlọ́run ò dùn sí. A ní rí ìbínú Ọlọ́run o. Ẹ jẹ́ ká gbàdúrà, ká sunkún sí Ọlọ́run lọ́rùn. Agbára ènìyàn ṣé o, mo ti sọ, agbára Kristi. Nígbà tá a bá ti wà nínú Kristi la lè ṣe é. Nígbà náà ni àwọn nǹkan yìí ni wọ́n di ìríra fún wa. Nígbà tó yẹ pé tí wọ́n bá ń sọ nípa rẹ̀ gan, yóò di ọ̀rọ̀ ìdọ̀tí. Ẹ kì í ṣe pé mo ti wú ọmọ yẹn, mo ti ṣe gbogbo àwọn ọ̀rọ̀ burúkú yìí, ó gbogbo wọn gbúdọ̀ kú. Ó ní ká jẹ́ kí wọ́n kú. Ìjàkadì ńlá la gbúdọ̀ jà nínú ọkàn wa pẹ̀lú Ọlọ́run wípé ká máa wo àwọn nǹkan tí òkè, gbogbo àwọn nǹkan tí ì jẹ́ kéèyàn lálàáfíà lélẹ́yìí. Ìgbà tí Dáfídì ṣe tó ṣàgbèrè kò lálàáfíà. Ìgbà tó ṣe gbogbo rẹ̀ ìfẹ́kùfẹ́, ìwà èérí, ó pa Ùráyà láti lè bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ojú kòkòrò, ojú kòkòrò ló ṣe sí ayaláyà. Bàbá sọ pé à dákun bá mi fún yàn ní ẹyin, ẹlòmíì ó dẹ̀ tún pọn lálọ́nà ní tẹ́lòmíì lójú kòkòrò dé, à kí ni ẹ̀yin ò ṣe fọjẹ́ pọnlá. Ojú kòkòrò bẹ́ẹ̀ bá ti rí nǹkan báyìí lójú ọmọ sáná wọ̀nyàn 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 wọ̀nyàn. Olúwa ràn wá lọ́wọ́ o. A gbúdọ̀ gbàdúrà fún ẹ̀mí mímọ́. Ẹ bẹ́ẹ̀ lómi bá wo obìnrin báyìí yóò sì mọ fojú bọ́sọ lára ẹ̀. Bíbélì sọ ní ẹ tó bá tiẹ̀ ro wípé à tó bá ro àgbèrè lọ́kàn rẹ̀ láì tí ì ṣe gan ló ti ṣe, ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún wa nígbà tí a bá jọ̀wọ́ ara fún wa fún un. Olúwa ràn wá lọ́wọ́ o. Olúwa ràn wá lọ́wọ́. Ó tún tẹ̀síwájú o ní ẹsẹ̀ 8, 9 àti 10. Ó tún tẹ̀síwájú, ó tún dárúkọ àwọn ìwà mìíràn. Ó ní ṣùgbọ́n nísinsìnyí ẹ fi gbogbo wọ̀nyí sílẹ̀ pẹ̀lú ìbínú, ìrunú, àrankàn, ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ ìtìjú kúrò ní ẹnu yín. Ẹ má sì parọ́ fún ẹnì kejì yín. Ẹ̀yin sáà ti bọ́ ọkùnrin ògbólógbòó nì sílẹ̀ pẹ̀lú iṣẹ́ rẹ̀. Àbẹ́ẹ̀ rí ọ̀rọ̀ tí ó ń sọ. Ẹ sì ti gbé ọkùnrin titun nì wọ̀, èyí tí a ti sọ di titun nínú yín gẹ́gẹ́ bí àwòrán ẹni tí a dá. Ẹ àbẹ́ẹ̀ rí nǹkan tí wọ́n ń sọ fún wa níbí báyìí. Ẹ wo àwọn ìwà tó ń sọ pé pẹ̀lú o, nígbà tí a ti sọ̀rọ̀, tí a ti kọ́kọ́ sọ̀rọ̀ bíi márùn-ún ní àkọ́kọ́, ó tún tẹ̀síwájú, ó tún dárúkọ àwọn tó jẹ́ pé eléyìí àti ẹ̀ka ọ̀pọ̀lọpọ̀ sí ẹ̀ṣẹ̀ mọ́: ìbínú, ìrunú, àrankàn, ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ ìtìjú. Ó ní báyìí tí a ti gbé, tí a ti bọ́ ọkùnrin ògbólógbòó nì sílẹ̀. Ta ni ọkùnrin ògbólógbòó nì? Èṣù ni. Èṣù ni ọkùnrin ní tẹ́. Nígbà tá a ti kan mágbélébùú, tá a sọ pé a gba Jésù, tàbí bí a ṣe ń gba Jésù. Tá a bá wo inú ìwé Róòmù orí 6, ó sọ wípé ọkùnrin ògbólógbòó nì pé Jésù ó ti kan mágbélébùú, a kì í ṣe ẹrú ẹ̀ṣẹ̀ mọ́. Tàbí ìwé Éfésù náà, ó ní pé nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 24, ó sọ wípé a ti fún wa ní, a ti sọ wá di titun, a ti fún wa ní ẹ̀mí titun, a ti di titun torí pé a ti bọ́ ọkùnrin ògbólógbòó nì sílẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, a ti sọ wá di titun. Eléyìí túmọ̀ sí pé àwọn àsámẹ́gun ìgbàgbọ́ yìí a gbúdọ̀ wá ṣe wọ́n. Ẹ rí i pé mo pè lásámẹ́gun torí pé tí ẹ̀mí Ọlọ́run ò bá wà nínú èèyàn àti ṣe wọ́n yóò ṣòro, ara ò lè ṣe. Torí ńgbà náà tó bá ń sọ̀rọ̀ rẹ̀ láti sọ pé rárá irọ́ funfun ni, white lie, rárá irọ́ funfun ni. Ní a ṣe rè lórí inú tí bí Bíbélì ní bínú má sì ṣe ṣẹ̀, má jẹ́ kí òòrùn wọ̀ bá ìbínú rẹ. Àrán kan, ọ̀rọ̀ òdì, a tún lè pè ní ọ̀rọ̀ àlùfàǹsá, ọ̀rọ̀ ìtìjú. Àwọn àpárá tí ó dùn mọ́ Ọlọ́run nínú. Bíbélì sọ pé inú Ọlọ́run ò dùn sí i.
Ẹ jẹ́ ká yẹ ara wa wò. Arákùnrin, arábìnrin, ó lè tabà ó, ṣùgbọ́n Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí a ní sùúrù. Ẹ jẹ́ kí ìwé òwe ó ní ìbínú sinmi ní ọkàn aṣièrè. Ẹ̀ṣẹ̀ ń jọba nínú olórí kunkun. Mi ò gbúdọ̀ tàn yín, ìwà ìbínú àti àrankàn èmi ìfẹ́ burú jàjẹ́ lọ. Torí pé Yorùbá sọ wọ́n ní ìbínú kò mọ̀ pé olówó ẹ̀ ò lẹ́sẹ̀ ńlẹ̀. Olúwa ràn wá lọ́wọ́ o. Ó ní ọkùnrin ògbólógbòó ni àti bọ́ sílẹ̀ yìí tí í ṣe èṣù. A jẹ́ pé gbogbo àwọn nǹkan tá a dárúkọ yìí, iṣẹ́ ti èṣù ni. Àwọn ìfarahàn ti iṣẹ́ èṣù nínú ayé ènìyàn ni tí a gbúdọ̀ fi sílẹ̀ nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́, torí pé a jẹ́ ẹ̀ka ní ara àjàrà. Olúwa ràn wá lọ́wọ́ o. Olúwa ràn wá lọ́wọ́ láti ṣe ká bọ́ sílẹ̀, ká di ẹ̀dá tuntun nínú Kristi, káwọn èèyàn lè pè wá ní ọmọ Ọlọ́run. Olúwa ṣe rí, kì í ṣe pé ká máa gbàdúrà fún ìbùkún ìbùkún nìkan. Kò sí nǹkan tó burú kéèyàn gbàdúrà fún ìbùkún o, ṣùgbọ́n a gbúdọ̀ gbàdúrà ká sunkún sọ́lọ́run lọ́rùn pé àwọn ìwà mi ò fẹ́, àwọn ìwà tó lè jẹ́ kéèyàn wọná lélẹ́yìí tá a kà sí, tó yẹ pé pẹ̀lú sùúrù ni ó ṣe so mọ́yàn ní etí aṣọ tí ó fi mú yàn wọná. Olúwa ràn wá lọ́wọ́ o. Olúwa bá wa ṣe o. Tá a bá ti wá bọ́ gbogbo àwọn ìwà yìí sílẹ̀, tá a bá ti gbé ọkùnrin tuntun níwọ̀ yìí tí í ṣe Jésù, irú àwo wa ló yẹ kí a máa hù. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12. Ó ní nítorí náà bí àyànfẹ́ Ọlọ́run, ẹni mímọ́ àti olùfẹ́, ẹ gbé ọkàn ìyọ́nú wọ̀, ìṣeun, ìrẹ̀lẹ̀ àti ìwà tútù. Ẹ máa faradà fún ara yín, ẹ máa sì ṣe ìdáríjì ara yín bí ẹnikẹ́ni bá ṣẹ̀ yín. Bí Kristi ṣe dáríjì yín gẹ́gẹ́ kí ẹ̀yin kí ó máa dáríjì pẹ̀lú. Àti borí gbogbo nǹkan wọ̀nyí, ẹ gbé ìfẹ́ wọ̀ tí í ṣe àmùrè ìwà pípé. Ẹ̀yin ẹ wo ọ̀rọ̀ mẹ́ta tí ó lò. Ó ní pé olùfẹ́, ó ní àyànfẹ́ Ọlọ́run, ẹni mímọ́ àti olùfẹ́. Ọ̀rọ̀ mẹ́ta tí ó lò nìyí torí wípé nǹkan ti yàtọ̀. Ọkùnrin ògbólógbòó ni èyí tí í ṣe èṣù, ó ti kú. A ti gbé ọkùnrin titun ni, a ti ní orúkọ titun. Olórin kan sọ wípé yóò fún mi ní orúkọ tuntun. Àti lórúkọ tuntun, àbẹ́rẹ́ orúkọ àyànfẹ́ Ọlọ́run, ẹni mímọ́, olùfẹ́. Àwọn ìwà wo ló wá ní ká máa wù? Àwọn ìwà náà ni ó ti dárúkọ fún wa yẹn: ìpamọ́ra, ọkàn ìyọ́nú, ìṣeun, ìwà tútù àti ìdáríjì. Ìdáríjì. Bẹ́ẹ̀ni, ó ní bí Kristi ṣe dáríjì wá nínú àdúrà bá ti bẹ̀ lọ́run, ó ní dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bá a ti ń dáríjì àwọn tí ó ṣẹ̀ wá. Bàbá kan wà ó sọ fún mi níjọ́ kan, ó ní pé ó mọ̀ ń ka bàbá wa tí ń bẹ ní ọ̀run o. Ó ní ṣùgbọ́n tóun bá ti débi dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bá a ti dáríjì àwọn tí ó ṣẹ̀ wá, ó lóun ó yà á dákẹ́. Ó nítorí àwọn tó ṣẹ̀hún tó ò tí ì dáríjì wá. Àká o, àká o, wàá rí núròde lọ́lọ́run. Àbẹ́ ẹ ti gbàgbé òwe ẹni tí ó jẹ owó, ká fi ṣàpẹẹrẹ, ẹni tí ó jẹ náírà 10 tàbí dọ́là 10 àti ẹni tó jẹ mílíọ̀nù lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Táwa dáríjì ẹni tó jẹ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù, ó wá ń lọ lọ́nà orí ẹni tó jẹ ní náírà 10 tàbí dọ́là 10 ló bá mú ló jẹun lówó. Àbẹ́ ti gbàgbé òwe tí Jésù pa? Torí pé a ti dáríjì wá. Mo ṣé àmọ̀ pé mo pè láṣàmú egun gbàgbọ́. A gbúdọ̀ ní Kristi nínú, torí pé nígbà tá a bá fi lọ yàn wọn láyé, Ọlọ́run mọ̀ jẹ́, Ọlọ́run ó jẹ́ eléyìí o. Nígbà tá a bá ti ní ẹ̀mí mímọ́, á jẹ́ tá a tún mú mi sí gidi ni. A gbúdọ̀ gba ẹ̀mí Ọlọ́run láàyè nínú wa. Ó ní boríborí ká fi ìfẹ́ hàn pé ìfẹ́ ni ó pé Kristi ìfẹ́ ni. Ó ní àwòrán. Ẹ rí i pé a kọ́ nígbà tá à ń kọ́ pé Jésù tayọ, níbẹ̀ la ti ń sọ̀rọ̀ nípa àwòrán pé Kristi ní àwòrán Ọlọ́run tí ó fi ìfẹ́ hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Wọ́n gbúdọ̀ rí ìfẹ́ Ọlọ́run nínú ayé wa. Nígbà náà ni wọ́n lè pé ó ní ẹ máa dáríjì ara yín, ó ní ẹ má ṣe parọ́ fún ara yín. Ẹlẹ́lòmíì kíní àdòrọ́ ló yẹ kán mọ̀ pẹ́ lòmíì àdòrọ́. Olúwa ràn wá lọ́wọ́ o. Èmi láti lè máa ṣe àwọn nǹkan wọ̀nyí, láti lè máa bá Ọlọ́run rìn, Ọlọ́run ó fi fún wa. Ó ní ká Ká fi ìfẹ́ ká fi di àmùrè. Eléyìí túmọ̀ sí pé gbogbo nǹkan tá a bá ń ṣe kó mú ìfẹ́ dání, kì í ṣe ìmọ̀ ti ara ẹni nìkan. Olúwa ràn wá lọ́wọ́ torí pé a gbúdọ̀ sinmi lé Olúwa láti lè ṣe àwọn nǹkan wọ̀nyí. Ó ní nísinsìnyí nígbà tí ẹ̀ ń bá ti di olùfẹ́, a gbúdọ̀ ti wá di ìmọ́lẹ̀ torí pé a ti kúrò nínú òkùnkùn. Ó ń sọ̀rọ̀ wípé kí àlàáfíà kó jọba. Ó ń sọ gbélé fáwọn ará Kólósè, bẹ́ẹ̀ ló ń sọ fáwa náà lénìí. Ó ní ká máa kọ orin. Tí a bá wo ẹsẹ̀ 16, ó ní kí a máa kọ orin, ó mọ̀ pé ní sáàmù àti orin ìyìn. Ó dáa kéèyàn máa gbọ́ orin o, ṣùgbọ́n irú orin wo là ń gbọ́? Ṣé orin ẹ̀mí ni àbí orin kì í téèyàn bá ń gbọ́? Ó ní pé nínú ìwé mímọ́, ó ní pé kì í téèyàn bá fún, ó ní ẹni tó bá fúrúgbìn nígbà tí ara yóò ká nípa ti ìparun. Ó ní ṣùgbọ́n ẹni tó bá fúrúgbìn nípa ti ẹ̀mí yóò ká ti ìyè. Gbogbo àwọn nǹkan tá à ń rí, tá à ń gbọ́, tá à ń ṣe yìí, gbogbo ẹ̀ ló ń fúrúgbìn sínú ayé wa, yóò sì so èso. Ká ní ọ̀rọ̀ Ọlọ́run là ń gbọ́, orin ìyìn tó orin tí Ọlọ́run là ń gbọ́ yóò so nínú ayé wa. Ṣé ẹ mọ̀ wípé ìyìn gan-an ìṣẹ́gun ni? Ohun ìṣẹ́gun ni ìyìn fúnra rẹ̀. Orin ẹ̀mí, bí ẹni pé èèyàn ń gba àdúrà náà ni, bí ẹni pé èèyàn ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Olúwa ràn wá lọ́wọ́ o. A ò ní kú sọ́nà bí èéfín o. Ẹ jẹ́ kí a farajì fún Ọlọ́run. Ká jẹ́ kí onígbàgbọ́ tá à ń jẹ́, ká jẹ́ onígbàgbọ́ nígbè tán. Nígbà náà ni a ó lè rí ọmọ. Gbogbo eléyìí Kristi náà ló lè ràn wá lọ́wọ́ o. Kristi ló lè ràn wá lọ́wọ́ láti ṣe gbogbo àwọn. Wọ́n ní gbígbé pẹ̀lú Kristi. Nígbà tá a bá ń bá Kristi gbé ni o, àkòrí ẹ̀kọ́ nìyẹn, gbígbé pẹ̀lú Kristi. Nígbà tá a bá ti ń bá Kristi gbé, kì í ṣe gbígbé pẹ̀lú ara wa. Agbára wa ò lè ṣe é, agbára wa ò gbé, ṣùgbọ́n a lè ṣohun gbogbo nípa Kristi, ẹni tí ó fi agbára fún wa. Olúwa á ràn wá lọ́wọ́, yóò sì bá wa ṣe. Ẹ jẹ́ kí a fi ara jì fún Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe ara gírí, ká máa wo ohun tí ọ̀run. Àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ nìyẹn. Ká jẹ́ kí àwọn ìwà burúkú kú, kí ìwà tuntun kó hù nínú ayé wa. Ó sì ṣeé ṣe nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Olúwa ràn wá lọ́wọ́ o. Olúwa ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí a share ẹ̀, ká tún gbọ́, ká fi ránṣẹ́ sí àwọn ènìyàn. Ní abala àríwísí, ẹ jẹ́ ká bó bá ṣe bí Ọlọ́run bá ṣe bùkún wa nípa iṣẹ́ ìránṣẹ́, ẹ jẹ́ ká kọ síbẹ̀. Yóò jẹ́ ìwúrí fún àwa náà. Olúwa yóò bá wa ṣe o. Ẹ jẹ́ kí a gba àdúrà. Ọlọ́run alágbára, ẹ̀yin Ọlọ́run tí ń bá ní ṣe. A ti kọ́ nípa gbígbé pẹ̀lú Kristi. Nígbà tá a bá bá yín gbé, la ó ní ayọ̀, la ó ní ìdùnnú, la ó máa wo ohun tí ọ̀run, la ò ní wo ohun tí ayé. Ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti lè ṣe yìí, kí a lè bá yín jọba. Ẹ̀mọ́ yín kó má ṣe fi wá sílẹ̀, ààbò yín kó dájú ní orí wa. Nígbà tẹ́ yóò bá farahàn láwọn ọ̀sán mọ́ ọba yín jọba. Jésù Kristi Olúwa wa. Àmín. A ó tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ o. Ẹ ṣé o.